Léjìká. Ayé ò rọ́mọ gbàgbà lọ́wọ́ mi. Mi ò fojú sunkún ẹbí mi àti ará mi. Àwọn ọmọlẹ́yìn mi ò sọ kankan nù nínú wọn. Ìyìn rẹ̀ rèé o, àtóbi jù ọba mi. Ìyìn rẹ̀ rèé, ìyìn rẹ̀ rèé o, mo yàn ó bàbá mi. Tẹ́wọ́ gba ìyìn lọ́wọ́ mi. Ìyìn rẹ̀ rèé o. Adé orí mi ò ṣí sọnù o. Wọn ò wá sọ fún mi pálákọrí ọmọ ti lọ. Ayé ò fẹ́ gbà fún mi lóúnjẹ. Dókítà ayé ò tọwọ́ bọ̀ mí lórí kórìí mi ó tó ṣiṣẹ́. Ìyìn rẹ̀ rèé o. Wá o, bàbá mi gbà á lọ́wọ́ mi. Ìyìn rẹ̀ rèé o. Tẹ́wọ́ gba ìyìn lọ́wọ́ mi. Ìyìn rẹ̀ rèé o. Ìyìn rẹ̀ rèé o. Mo yìn ọ́ lórí ìrìn àjò mi gbogbo. Ẹni tó ní èémí inú mi, ìwọ ni mo wá kí. Ẹni tó dá mi sáyé tí ò gbowó gbòbí, ìwọ ni mò ń wá rí fún. Ẹni tí ò fi mí sílẹ̀ nígbà kankan. Ẹni tó sọ mí dẹ̀jẹ̀ tó wá sọ mí dòdìdì ènìyàn láàyè. Ìyìn rẹ̀ rèé o. Ìyìn rẹ̀ rèé. Kábíyèsí o, ìyìn rẹ̀ rèé bàbá arúgbó ọjọ́. Tẹ́wọ́ gba ìyìn lọ́wọ́ mi. Àdàgbà má tẹ̀pá o. Ìyìn rẹ̀ rèé o. Bàbá tó ju bàbá lọ ni mò ń kí o. Ọlọ́run tó ju àwọn ọ̀run lọ ni mò ń wá rí fún. Kìnìún ńlá tó ju kìnìún ayé mi lọ. Abánirìn àjòkú tó lè ní mò ń kí o. Ìyìn rẹ̀ rèé. Ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ, ìyìn rẹ̀ rèé bàbá. Ìyìn rẹ̀ rèé. Àdàgbà má lo gíláàsì ẹrú. Tẹ́wọ́ gba ìyìn lọ́wọ́ mi. Lọ́wọ́ mi bí mo ṣe mú. Ìyìn rẹ̀ rèé o. Àfi àìlópin fún Ọlọ́run Bàbá fún oore ayé wa àti ìrètí tọ̀run. Rán ọmọ rẹ̀ àyànfẹ́ láti kú fún ẹ̀ṣẹ̀ ayé, láti kú fún ẹ̀ṣẹ̀ ayé. Òkìkí o onílé ọlá, òkìkí o onílé ògo, aláàánú tó fanú ṣàánú ẹni tó bá wù, olójú rere tó ń ṣojú rere sẹ́ni tó bá yọ́nú sí, alágbára gíga nínú àwọn ọ̀run, ẹni tí ò lóhunkóhun láti gbáyé dúró, ẹni tíṣẹ́ ìyanu rẹ̀ ò ṣe ṣàkàwé ohunkóhun, ẹni tí ipá rẹ̀ ká ìlà kọjá gbogbo ènìyàn láàyè lẹ́ẹ̀kan ṣo. Ìbà rẹ̀ rèé o, oníbú ọrẹ. Apẹpẹ Jésù, mo dé o láti wá fi ìbà fún ọ, torọ́ba tó ní ìbà ní ọ bàbá. Torí ìwọ la ṣáájú ayé, ìwọ la ṣáájú ọ̀run, ìwọ lolúdá ayé, ìwọ lolúdá ọ̀run, ìwọ lòkìkí àkọ́kọ́ torúkọ rẹ̀ là gbogbo ayé já. Bàbá mi ò, mo ṣe bá lọ́dọ̀ rẹ. Àkìkì tán lorúkọ rẹ, Ọlọ́run àgbáńlá ayé. Ó ti yá, mo fẹ́ kí ọ, mo fẹ́ sọ àwọn tó ṣe. Orin létí òkun o, ó sọ Hánà dọlọ́mọ. Ó la Bátílómíù afọ́jú lójú. Arètí.
Tí odò Bẹ́táìdà ó gbé dìde. Ìdíje Hẹ́rọ́dù látòrí délẹ̀ torí kó gbéraga sí ọ. Ó jí òkú ọmọ Jáírù dìde. Ó somi dọ̀tí wáìnì níbi àsè ìgbéyàwó. Ó sọ Lásàrù dálàyé. Ó ọkùnrin ará Gádárà sàn. The miracle worker, the one who's on the help, the maker of the world, the maker of everything, King of glory, Father of the fatherless, backbone of all nations, truthful in all ways, faithful God when others failed me, the beginning and the end. After you, you know me, Baba Be, mighty Father, aṣáájú ayé, akẹ́yìn ayé, òpómúléró ayé, father after father, mother after mother, my healer, my sustainer, my provider, the secret of my salvation, àṣírí ẹwà mi, ọmọ mi rí tàbí síkù jẹ́ ẹ̀rọ, ẹni tó lágbára láti sọ mí dèèyàn láyé láì ní gbìmọ̀, àṣírí ayé o, àṣírí ọ̀run, ẹni tá ò fi jọba tí ó máa jọba lọ títí láé, ẹni tí ó máa jọba lọ nígbà tí ò ní sáyé mọ́, abánirìnrìn àjògùn tó lè láì mú àmọ̀tẹ́kùn dání, abánirìnrìn àjògùn tó lè láì mú bọn dání, bàbá mi o, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ, bàbá tí ò ní deputy, no assistant, no secretary, no vice, no adviser, bàbá o, kábíyèsí